Lúùkù orí 14. Ó sì ṣe, nígbà tí ó wọ ilé ọ̀kan nínú àwọn olórí Farisí lọ lé ọjọ́ ìsinmi láti jẹun, wọ́n sì ń ṣọ́ ọ. Sì kíyèsi i, ọkùnrin kan tí ó lí àsùnkún ń bẹ níwájú rẹ̀. Jésù sì dáhùn, ó wí fún àwọn amòfin àti àwọn Farisí pé, ó ha tọ́ láti múni láradá lé ọjọ́ ìsinmi, tàbí kò tọ́? Wọ́n sì dákẹ́. Ó sì mú un, ó mú un láradá, ó sì jọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ lọ. Ó sì dáhùn, ó wí fún wọn pé, ta ni nínú yín tí kẹ́tẹ́kẹ́tẹ́ tàbí màlúù rẹ̀ yóò bọ́ sínú ihò, tí kì yóò sì fà á sókè lójúkan náà lé ọjọ́ ìsinmi? Wọn kò sì lè dá a lí ohùn mọ́ sí nǹkan wọ̀nyí. Ó sì pa òwe kan fún àwọn tí a pè wá jẹun, nígbà tí ó wo bí wọ́n ti yan ipò ọlá. Ó wí fún wọn pé, nígbà tí ẹnìkan bá pè ọ́ wá sí ibi ìyàwó, má ṣe jókòó ní ipò ọlá, kí ó má bàa jẹ́ pé a pe ẹni tí ó lé ọlá jù ọ́ lọ. Nígbà tí ẹni tí ó pè ọ́ àti òun bá dé, a sì wí fún ọ pé, fún ọkùnrin yìí lé ààyè, ìwọ á sì wá fi ìtìjú mú ipò ẹ̀yìn. Ṣùgbọ́n nígbà tí a bá pè ọ́, lọ kí o sì jókòó ní ipò ẹ̀yìn. Nígbà tí ẹni tí ó pè ọ́ bá dé, kí ó lè wí fún ọ pé, ọ̀rẹ́, bọ́ sókè. Nígbà náà ni ìwọ ó ní iyì lé ojú àwọn tí ó bá ọ jókòó ti oúnjẹ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga li a ó rẹ̀ sílẹ̀, ẹnikẹ́ni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀ li a ó sì gbéga. Nígbà náà li ó sì wí fún alásè tí ó pè é pé, nígbà tí ìwọ bá ṣe àsè ọ̀sán tàbí àsè alẹ́, má pe àwọn ọ̀rẹ́ rẹ, tàbí àwọn arákùnrin rẹ, tàbí àwọn ìbátan rẹ, tàbí àwọn aládùúgbò rẹ ọlọ́rọ̀, nítorí kí wọn kí ó má ṣe pè ọ́ ẹ̀wẹ̀ láti san ẹ̀san fún ọ. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá ṣe àsè, pe àwọn tálákà, àwọn alábùkù àrùn, àwọn amúkùn àti àwọn afọ́jú, ìwọ ó sì jẹ́ alábùkún fún, nítorí wọn kò ní ohun tí wọn ó fi san án fún ọ, ṣùgbọ́n a ó san án fún ọ lí àjíǹde àwọn olóòótọ́. Nígbà tí ọ̀kan nínú àwọn tí ó bá a jókòó ti oúnjẹ gbọ́ nǹkan wọ̀nyí, ó wí fún un pé, ìbùkún ni fún ẹni tí yóò jẹun ní ìjọba Ọlọ́run. Ṣùgbọ́n ó wí fún un pé, ọkùnrin kan ṣe àsè ńlá, ó sì pe ènìyàn púpọ̀. Ó sì rán ọmọ ọ̀dọ̀ rẹ̀ ní wákàtí àsè alẹ́ láti sọ fún àwọn tí a pè wí pé, ẹ wá, nítorí ohun gbogbo ṣetán. Gbogbo wọn sì bẹ̀rẹ̀ lí ohùn kan láti ṣe àwáwí. Èkíní wí fún un pé, mo ra ilẹ̀ kan, èmi kò sì lè ṣe kí n má lọ wò ó. Mo bẹ̀ ọ́, ṣe gáfárà fún mi. Èkejì sì wí pé, mo ra àjàgà màlúù márùn-ún, mo sì ń lọ dán wọn wò. Mo bẹ̀ ọ́, ṣe gáfárà fún mi. Ẹ̀kẹta sì wí pé, mo gbéyàwó, nítorí náà li èmi kò fi lè wá. Ọmọ ọ̀dọ̀ náà sì padà dé, ó sọ nǹkan wọ̀nyí fún olúwa rẹ̀. Nígbà náà ni baálé ilé bínú, ó wí fún ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, jáde lọ sí ìgboro àti sí àbùjá ọ̀nà, kí o sì mú àwọn tálákà àti àwọn alábùkù àrùn àti àwọn amúkùú àti àwọn afọ́jú wá sí ìhín yìí. Ọmọ ọ̀dọ̀ náà sì wí pé, Olúwa, a ti ṣe bí o ti pàṣẹ, ààyè sì ń bẹ síbẹ̀. Olúwa náà sì wí fún ọmọ ọ̀dọ̀ náà pé, Jáde lọ sí òpópó àti sí ọ̀nà ọgbà, kí o sì rọ̀ wọ́n láti wọlé wá, kí ilé mi lè kún. Nítorí mo wí fún yín, ẹnikẹ́ni nínú àwọn ènìyàn wọ̀nyí tí a pè kì yóò tọ́ wò nínú àsè alẹ́ mi. Àwọn ọ̀pọ̀ ìjọ ènìyàn ń bá a lọ, ó sì yípadà, ó sì wí fún wọn pé, bí ẹnìkan bá tọ̀ mí wá tí kò sì kórìíra bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àti aya àti ọmọ àti arákùnrin àti arábìnrin, àní àti ẹ̀mí ara rẹ̀ pẹ̀lú, kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Ẹnikẹ́ni tí kò bá ru àgbélébùú rẹ̀ kí ó sì máa tọ̀ mí lẹ́yìn kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Nítorí ta ni nínú yín tí ń pète àti kọ́ ilé ìṣọ́, tí kì yóò kọ́ jókòó kí ó ṣírò iye owó rẹ̀ bí òun ní tó tí yóò fi parí rẹ̀, kí ó má ba à jẹ́ pé nígbà tí ó bá fi ìpìlẹ̀ ilé sọlẹ̀ tán tí kò lè parí rẹ̀ mọ́, gbogbo àwọn tí ó rí i á bẹ̀rẹ̀ sí fi í ṣe ẹlẹ́yà wí pé, ọkùnrin yìí bẹ̀rẹ̀ sí ilé í kọ́, kò sì lè parí rẹ̀. Tàbí ọba wo ní ń lọ bá ọba mìíràn jà, tí kì yóò kọ́ jókòó kí ó sì gbèrò bí yóò lè fi ẹgbààrún pàdégun ẹni tí ń mú ẹgbàáwàá bọ̀ wá ko òun lójú? Bí bẹ́ẹ̀ kọ́, nígbà tí onítọ̀hún sì wà lí òkèèrè, òun á rán ikọ̀ sí i, á sì béèrè ìpín àlàáfíà. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni tí ó wù kí ó ṣe nínú yín tí kò bá kọ ohun gbogbo tí ó ní sílẹ̀ kò lè ṣe ọmọ ẹ̀yìn mi. Iyọ̀ dára, ṣùgbọ́n bí iyọ̀ bá di òbu, kí li a ó fi mú un dùn? Kò yẹ fún ilẹ̀, bẹ́ẹ̀ ni kò yẹ fún ààtàn, bí kò ṣe pé kí a kó o dànù. Ẹni tí ó bá ní etí láti fi gbọ́, kí ó gbọ́.